Fúnṣẹ́ mo wá rí pé kò sí mẹ́. Ṣùgbọ́n nítorí pé àwọn tí ó jẹ́ pé ọpọlọ wọn àtẹ́lẹsẹ̀ lọ́wọ́ tí ń sọ pé béèyàn bá dé orúkọ òun pélé ò ní gbójú bá ọmọ òun ló jẹ́ kí bàbá tó bímọ sọ. Ará mi nínú orúmọlẹ̀, a gbọ́dọ̀ kọ́sẹ̀ tiwọn. Tó bá jẹ́ pé orúkọ yẹn ọba jẹ́ orúkọ tí èèyàn lè gbé dé orílẹ̀-èdè míì tí wọ́n fi torí ẹ̀ fún yàn físà, àbáníkọ́ ọmọ wọn máa jẹ.
Ẹ̀sìn bá fún Ọ̀rúnmìlà.
Tó bá jẹ́ pé orúkọ yẹn bá jẹ́ orúkọ tí wọ́n fi gbowó ní báńkì, àbáníkọ́ máa jẹ.
Ẹ̀sìn bá fún Elédùmarè.
Káwọn orúkọ yẹn bá jẹ́ orúkọ tó jẹ́ pé ó nítàn rẹ̀ ni ó ṣiṣẹ́ rẹ̀.
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọ́rọ̀kẹ́ àti kẹfà nàbà Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allah azza wa jal. Àtúrẹ́ ilé ìjẹta rẹ̀ kó máa bá nàbà Muhammad, kó máa bá wọn ará rẹ̀, kó sì máa bá wọn sahaba rẹ̀. Ẹ̀yàn ọmọ yawa nínú Islam lórí sunna nàbà Muhammad sallallahu alaihi wasallam. Akira wa ikpa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa sọ pé nù dára tẹ̀lé ṣe fún wa, barakallahu fikum. Òní pa àwọn ọ̀rọ̀ lóye bí èyí tá ń sọ tá fi ṣàlàyé ẹ̀sìn lọ́wọ́ ẹ̀dá yìí, ẹ̀ má bàa wà tàn ká kẹ́ńfà náà kò lè kálí kó sì lè ká oko. Gbogbo ara gbọ́ ohun tí ìkànnù àwọn aláṣìṣe yìí sọ lórí oníjàlábí kan óyé tó já sí wípé ń ṣe ẹbọ ní part time, tó wá padà fi ìmọ̀ ṣẹbọ part time lẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ wá sáìnì fún ìṣẹ́bọ fún full time. So èmi ò fẹ́ gba ọ̀rọ̀ yìí pé ó fi Islam lẹ̀, fẹ́ gbà wọlé, kò fìgbà kan ṣe Islam, torí òun náà ti fi rinlẹ̀ pé òun á máa ṣe kí ni, òun á máa jógun, òun á máa ṣe gbogbo àwọn jákujàku jágbajàgba yẹn. Tó bá ti rí bẹ́ẹ̀, so ìgbà yẹn ẹbọ part time ló ń ṣe, ní ìsìn ó ti padà sínú ẹbọ full time. Ó yẹ báyìí, ẹ̀hẹ́n, láti ó gba promotion láti part time bọ́ sí full time ní níbi ẹbọ ṣíṣe. Allahul musta'an. So àwé tó tá à ń sọ yìí, tó sọ ọmọ rẹ̀ tó bí, tó sọ ní Allahu. So pẹ̀lú sábàbí pé ìkànnù àwọn mùsùlùmí tí wọ́n ń sọ̀rọ̀ lórí TikTok, so ó sọ jáde pé ẹni bá sọ ọmọ rẹ̀ ní Allah, ipò ọmọ yẹn ò ní kíje, that is ọmọ yẹn ò ní di ọjọ́ 7. Kódà wọ́n sọ pé ó tún lérí pé so pé òun ò fẹ́ di tó bá lè sọ ọmọ rẹ̀ bẹ́ẹ̀, òun fún ní 1 million. So oye tọ́ àfáà tó sọ̀rọ̀ yìí nísìn, láàrin ara wa gan nínú Islam, tá bá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ẹ̀rí rẹ̀ lórí tó sọ pé ẹni tó bá sọ ọmọ rẹ̀ ní Allahu, ọmọ náà ṣòkòtò tó méje yóò kú, kí lẹ̀rí? Kò sẹ́rí, kò sẹ́rí rárá àti rárá nínú Qur'anul Karim ẹ̀ lè rí, nínú sunnah Nabi sallam kò sí. So ṣùgbọ́n àìsí ẹ̀rí tí ò sẹ́rí lórí kílèmù àfáà yìí kò túmọ̀ sí wípé ó ti wá dẹ̀ tọ́ fẹ́nikẹ́ni kó sọ ọmọ rẹ̀ ní Allah àbí kó pe ara rẹ̀ ní Allah. Oye, so kò sọ di ẹ̀tọ́ rárá àti rárá. Oye báyìí, kò sọ dẹ̀tọ́ rárá àti rárá. So the only thing tá a kàn lè sọ ni pé ẹ mọ̀ pé ní ìsìn téèyàn bá sọ ọmọ rẹ̀ àbí ó sọ ara rẹ̀ ní Allahu, in tó tẹ̀ láti máa fẹ́ sọ fáwọn èèyàn ní pé òun lòun lẹ́tọ̀ọ́ sí ìjọsìn, ipò òun lòun ṣe kí ni, òun lòun lẹ́tọ̀ọ́ sí ìjọsìn, òun làwọn ẹ̀dá lọ́bẹ̀ẹ́ ẹ̀dá gbọ́dọ̀ máa jọ́sìn fún. Kò sí lè rí bẹ́ẹ̀. Oye, kò sí bó ṣe lè lẹ́tọ̀ọ́ sí ìjọsìn. Iye ọmọ tí ẹlẹ́bọ full time àti part time tẹ́lẹ̀ yìí tó sọ ọmọ rẹ̀ ní Allahu yìí, tọmọ náà bá fi lè dàgbà, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí jọ́sìn fún, tó ń bẹ̀rẹ̀ sí bọ́ bọ́n ṣe ń bọ Ògún, bọ́n ṣe ń bọ Ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn ẹlòmíì ó bọ nǹkan míì yàtọ̀ sóhun. Oye, so tí ó mọ̀ túmọ̀ sí pé kò lẹ́tọ̀ọ́ sí i. So oye báyìí, so bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní lè challenge ẹnì kankan. Àwọn èèyàn tí wọ́n bá sì ń bọ̀ ò ní lè challenge ẹnì kankan pé wọ́n ṣe ń bọ nǹkan míì. Bá a ṣe ń challenge ẹ̀yin aláṣìṣe àtẹ̀yìn ẹlẹ́bọ pé ẹ sì lè máa bọ, ẹ sì lè máa jọ́sìn, ẹ sì lè máa jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́ba tó dá yín. Ó yé báyìí. So ìtumọ̀ Allahu sì nìyẹn, òun náà ní pé ọba tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ní ti tòdodo. Ó yé. So ẹnìkankan ò lè wá bá jẹ́ òkọ yìí, ẹnìkankan ò lè bá pín bí òkọ yìí, òun nìkan so ní ń jẹ́. Barakallahu fikum. Ẹ̀mí nínú ẹ̀sìn wa lórí fundraising tí à ń béèrè fún.
Kí Allah bá ẹ̀dá kó má ṣe kíni, kó má ṣe san òǹkàlùkù wa ní ẹ̀san olóore láyé bí àti ní alkiyama. So lórí balance tí a sọ pé outstanding balance tá a sọ pé ó wà níwájú wa láti fi ṣe kíni, láti fi complete owó ilẹ̀ yìí fún àwọn ẹni tá a ra lẹ̀ lọ́wọ́ wọn. Oye, so kí Allah bá ẹ̀dá má ṣe ṣe rọrùn fún wa. So a ní ₦7.4 million òun ló kún wájú wa. So nínú rẹ̀ báyìí sìn, Allah bá ẹ̀dá ní ká ti rí 179,000, tó ń túmọ̀ sí pé ó kù ₦7,221,000. Àròyìn tá Allah bá ẹ̀dá bá ṣe gbà láyè fún nínú arzikí, kẹ́ má ṣàbá wa dá sí o. So kẹ́ má ṣàbá wa dá sí, kí Allah bá ẹ̀dá kó bá wa dá sí alámàrí tìyín náà, kó bá wa dó tìyín, kó sì bá wa ṣe àgbéga fún yín láyé bí àtàlùkìyàmà àti fún àwa náà. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khairan. Torí ẹ̀rọ Allah bá ẹ̀dá ṣe sọ fún wa nínú Qur'anul Karim ipe wa man yakul minhum inni ilah, ẹni tó bá fi lè sọ́nù àwọn ẹ̀dá Allah bá ẹ̀dá ipe òun bóun ṣe wà yóò òun lẹ́tọ̀ọ́ sí ìjọsìn, oye, min dunillah, yàtọ̀ sí Allah bá ẹ̀dá, fadhalika najzihi jahannam. So irú èèyàn bẹ́ẹ̀, jahannama la fi san lẹ́san, á fi ìyà náà á fi jẹ́. Kadhalika najzi zalimin, bá a ṣe máa ń san àwọn alábòsí lẹ́san nìyẹn. So òrèrè ń ta lè rí nìyẹn nínú Qur'anul Karim. Ẹni tó bá fi lè láyà tó ń pọ̀trí ara rẹ̀ pé àlóhùn sẹ́ lòun lẹ́tọ̀ọ́ sí ìjọsìn yàtọ̀ sí Allah bẹ́ẹ̀ dà, gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe ń pe ọmọ rẹ̀ ní Allah, so iná jahannama ní ká máa retí fún àwọn èèyàn bẹ́ẹ̀. So àfi tá Allah bẹ́ẹ̀ dà bá fọ́nà mọ́ wọn. Àmọ́ pé ọmọ náà yóò wá kú kó tó dọjọ́ 7, kò sẹ́ẹ̀rì fún. So oye, ìdí tí mo fèsì lórí ọ̀rọ̀ yìí ni torí ọ̀rọ̀ arákùnrin aláṣìṣe tó sọ pé òun wo Ifá, òun rí i pé kò sí Allah nínú ọkọ̀ tó yẹ kọ́ ọmọ yìí jẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ nítorí pé ẹnìkan ti sọ pé tó bá sọ ọmọ bẹ́ẹ̀ kò ní kíje nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ represent Islam, ẹ̀ mọ̀ tẹ́ mọ̀ sọ, ẹ̀ mọ̀ tẹ́ mọ̀ wí. So ẹ gbìyànjú ká sọ pé tẹ́ fẹ́ sọ, ẹ̀rí tó múnádóko ń bẹ lórí rẹ̀. Kìí kàn ṣe torí pé kìí kàn ṣe pé ká fẹnu wa rọ́ fún torí pé so akànfẹ́ dá àwọn aláṣìṣe ló. So ẹ make sure kí n tẹ́ fẹ́ sọ kó wà detailed pẹ̀lú ẹ̀rí. Àbí Allah bẹ̀rẹ̀ dà kó mọ́ ṣàṣe dáadáa fún wa. Naam.